Ni mò ń fi ń pariwo pé ẹ̀yin òrìṣà, ẹ má má sùn, ẹ má má sùn. Wọ́n mọ̀ ti bayé wa jẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Kò sí ti ń jẹ́ Nàìjíríà. Nígbà tó kọ́kọ́ yá, wọ́n ní ní president ní Nàìjíríà mọ́, president wa lọ gbádùn, wọ́n ló síìkì, ó wá lọ sókè òkun, ó wá lọ gbé ń bẹ̀ fún àìmọye àgásáwà tí ò lọ lórí. Nígbà tó yá, wọ́n ní pé ọ̀bọ ti kówó, ọ̀bọ ti kówó yí o. Gbogbo wa ní ọ̀bọ ti kówó o, ọ̀bọ ti tún kówó. Àṣọ nǹkan kan, àṣe nǹkan kan, àgbégbèsè nǹkan kan. Níta kan wí ni pé kí làwa fẹ́ ṣe, kí làwa fẹ́ ṣe? Wọ́n ní pé olórí ibú ni ẹ ṣe, wò lérí nǹkan kan ṣe. Aláàtí kápọ̀ wọn àti mú wọn. Wọn ò mọ̀ pé àwọn gangan ni, àwọn gangan ló ní mọ́tò, àwa ni dírẹ́fà. Nígbà tí dírẹ́fà fẹ́ lọ sí, onímọ́tò fẹ́ lọ Èkó, dírẹ́fà wa ní pé èmi ò lè Èkó ń tèmi o, n ò lè Èkó ń tèmi, látọ̀yọ́ ni o, n ò lè Èkó ń tèmi o, Màídúgùrí mọ̀ ń lọ. Ẹni tó ní mọ́tò ní ọ mi ò lágbára kankan, kí ni mo wá fẹ́ ṣe? Nígbà bí ọba fẹ́ gbé mi lọ, máa gbé mi lọ, Ọlọ́run kúkú rí ọ. Ó sì ń rù lọ sọ́nà Màídúgùrí lóòótọ́. Ẹ dákun, ṣé dírẹ́fà ló jẹ̀bi ni àbónímọ́tò? Onímọ́tò jẹ̀bi àbí dírẹ́fà jẹ̀bi? Ẹni àfiwọ̀sílọ̀ tó gbà òun lọ́gọ́. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, nígbà tán fi lè ń lọ wá pé ọ̀bọ ti kówó, nígbà tó tún yá wọn ní ẹ̀jẹ̀ àtúnfi ebi wọn ni wọ́n ti gọ̀ọ́sẹ̀. Ẹ tún gbé jáde o, ejò ti tún kówó, ejò ti tún kó owó o, ọwọ́ inú ilé owó sì gbé owó lọ o, ejò ti tún kówó. Àtún ní kí la wá fẹ́ ṣe? Àtọmọdé àtàgbà aláàtí sí èrè kí ǹgbà tá a lágbára wọn náà wò ebi wọn ní pé àìkọ́wọ́rin ejò ní í ṣekú pa wọn, ànífi ara wa mọ́, ìtò onítàn ti dìtàn wà. Kí la wá fẹ́ ṣe? Àbí Ọlọ́run mọ̀ gbà wá, Ọlọ́run wá ń wà pé ẹ ti ya wèrè, ẹ ti sí èrè, kémi ọgbà yín, ẹ ní sí oríire, gbogbo yín ò ní sí oríire, sáà sóríire ni. Àwọn ajogun ní soríire, àwọn ajogun ní soríire, ajogun ní soríire. Ẹ̀yin èèyàn, ẹ̀yin òrìṣà gangan ò soríire, torí ẹ mọ̀ wípé inú yín ló sàn gbé iṣẹ́ tó Lódùmarè rán yín ẹ̀ ṣe, ẹ wá ń ṣèranù, ẹ wá ń ṣèranù. Àwọn ajogun wá ń gbalẹ̀ mọ́ yín lọ. Ajogun bẹ́nu ẹbí yín, kìí ṣe inú ará àta, kìí ṣe inú Yíbò, kìí ṣe inú Tápà, inú ọ̀ràn Yorùbá gangan ló wà. Wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́ wọ́n ní ọtí tó gbélé wọn, ebi mo sọ fún yín pé wọ́n gbà á. Wọ́n tún ní tó tún ṣẹlẹ̀ báyìí ní ìsìn ni pé iná ti tún jó owó, iná ti tún jó fáìlì o, fáìlì tá a fi ṣàkáǹtì owó, iná ti tún jó, ẹ̀ tún jù fún wa, wọ́n tún jù fún wa. A tún ní kí la wá fẹ́ ṣe? Ọmọ Yorùbá sì jí lójú oorun burúkú tá a sùn yìí, lójú oorun ìṣe ìran wa dẹ̀kan wá ní ibà pọ̀ ńbẹ̀. À ń pariwo kí Yorùbá ó dá dúró, àwọn kan wò pé yóò sì padà dà after 60 years nínú ìgbèkùn. Nígbà tó tún yá, wọ́n wò sùn, wọ́n wò wá sùn, wọ́n pààrọ̀ owó láì kó mi jáde fún wa, wọ́n bayé wa jẹ́. Àwa láti ti kú òlóko, Fúlàní ń bẹ lóko tí ń lé wa tá a lè dáko mọ́. Owó tá a tún fi ránjẹ inú ìgboro wọ́n tún fún wa pa pé ó tiẹ̀ kan tiẹ̀ ti bọ́ nǹkan tiẹ̀ jáde pa àṣẹ mọ́. Tó ń ti bẹ́ẹ̀ náà, kí làwa fẹ́ ṣe? Ẹgbàá wọn máa fi àjẹ wá o, Ọlọ́run mọ̀ gbà wá. Ọmọ Yorùbá, Adétúnjì Àdìgún lorúkọ mi, Akínbọ̀dé, àtọmọdé wa àti àgbàlagbà wa, àtẹ̀mí àkọ́kọ́, àtẹ̀mí ìgbẹ̀yìn, àti gbogbo ẹ̀mí tí máa bẹ́nu ran Yorùbá, àgbádùn gbogbo wa pátá, àgbádùn, àgbádùn, nǹkan ṣe wá. Ẹ̀yin òrìṣà mọ̀ ń bá wí, kì í sàwọn ajogun o, àwọn ti wíìnì, wọ́n ti wíìnì. Tá a bá síra lọ́kàn, àgbádùn. Ẹni bá lóun gbádùn láàrin wa kò ní yẹ ọ́, nítorí ìyà tí ń jẹ gbogbo wa ó yẹ kó máa jẹ ọ́, tó àìpó lórí ire ní ọ́ láàrin wa. Ìyà tí ń jẹ àwọn òrìṣà yòókù ẹ̀ kó máa ní wọn náà. Ọ mọ̀ pé bínú àwọn ajogun tí ń dùn, inú gbogbo wọn ni wọ́n ń dùn, inú gbogbo tiwọn ni wọ́n ń dùn. Àwọn làwọn jọ ṣàṣeyọrí, wọ́n fọwọ́sowọ́pọ̀ àwọn ìṣàṣeyọrí. Tí wọn ò bá fọwọ́sowọ́pọ̀, wọn ò ní ṣàṣeyọrí. Bí wọ́n bá gbé nìkan nú wọn ní ìsìn ẹsẹ̀kẹsẹ̀, wọn ní ẹ lọ gbé jáde, ẹ jí wọn máa jẹ́ máa tẹ̀lé wọn lọ. Á competition fún ní ìsìn, wọn ò ní mọ bí tí ń lọ mọ́. Wọ́n á competition fún wọn ní ìsìn, wọ́n gbé ọ jáde, wọ́n wọ́n rí máa tẹ̀lé wọn lọ. Wọ́n lẹ́nìkan kówó jẹ, wọ́n ti gbé lọ o, wọ́n ti gbé lọ. Gbàtẹ́ bá sì gbọ́n, yóò ti padà lé rẹ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ebá jogun ni ebẹ́ nu tí wọ́n kó. Ẹ̀yin ẹni oríṣàdá ilẹ̀ ìgbádùn, òun lẹ ti sí èrè. Mo wá ń pariwo pé ẹ jẹ́ àjókòó, kò ní ìdíkà Nínú básìkò bá tó, ẹ̀yin ẹni oríṣàdó pèrà yín jọ ní kọ̀rọ̀ lẹ́ẹ̀ ti ṣiṣẹ́. Àmọ́ àá ti ń ṣiṣẹ́ o, tó tún yẹ kẹ́ ẹ tó sọ jáde, ẹ ní sọ abẹ́ ilé lẹ́ẹ̀ ti ṣe ní tẹ́ ẹ bá fẹ́ ṣe. Àwọn ìjọba fìdí ẹ wọlé o, ṣe ń gbọ́ òpònú àsán wèrè. Ẹ máa múra kalẹ̀, ìjọba fìdí ẹ lórílẹ̀‐èdè Yorùbá àti ń pínmọ̀ràn. Kò ní dáa fún Sunday Igboho, kò ní dáa fún ìyàwó létí kò ní dáa fún ẹ mọ̀ pápó. Ẹnìkan ò ní sọ bẹ́ẹ̀ kó jẹ́ èèyàn rí, torí wọ́n mọ̀ pé táwọn ń sọ kò ní jẹ́ kẹ́mi gbogbo yín ó túrú. Ẹ mọ̀ kórìíra ara yín ni, àárín yín ó máa dàrú ni, ẹ ní rójútu ara yín. Àwọn tí ń sọ bẹ́ẹ̀, àwọn tí ń ṣe bẹ́ẹ̀, kíyàn máa gbé àwọn òòṣà ṣépè, òrìṣà èyí tó jẹ́ ajogun níbi ẹ̀ bá ti ń ṣépè fún òòṣà náà lẹ́ẹ̀tì máa ṣépè fásogun. Àwọn òòṣà gangan tiẹ̀ jókòó ẹgbẹ́ kan, wọ́n mọ̀ pé kì í sáwọn náà ń ṣépè fún, àwọn ara wọn ni wọ́n ń ṣépè fúnra wọn. Ọmọ Yorùbá, Adétúnjì Àdìgún lórúkọ tèmi, Akínbọ̀dé. Elédùmarè kò ní fi ẹ̀mí mi lé ẹnìkọ̀ọ̀kan yín lọ́wọ́, gbogbo ẹ̀yin ajogun, torí òrìṣà ò ní pa mí, ajogun ló lè máa sáré. Bó ni wọn ò sí ní kúrò nínú ìgbèkùn yìí. Àmọ́ gbogbo ẹ̀yin ajogun tẹ́ ń bẹ́nu àwọn ìkànnì káàkiri, gbogbo ẹni bá ń ṣe ẹ̀sìn mùsùlùmí àbí ti kìrìsìtẹ́nì, tó bá ń gbọ́ àwọn ohun yìí, ó yẹ kó jókòó kó ronú. Tó bá ṣe pé ẹni oríṣàdá ni ọ́, kó ronú pé lóòótọ́ ṣé wúrẹ́ jọ ajá. Ẹlòmíì ó tún wọ́n tún kà fún inú àkọọ́lẹ̀ tí wọ́n pé nígbà táyé bá parẹ́ tán, ilé ayé, Ọlọ́run aṣọ àwọn ẹranko yóò wá sọ wọ́n di yẹ̀pẹ̀. Ẹ mọ̀ wípé èèyàn ń bẹnu ẹranko, ẹranko ń bẹnu èèyàn. À ń lọ à ń bọ̀ ní ẹ̀san ẹ̀mí ẹlòmíì wọ́n dá padà sínú ẹranko tí wọ́n padà pa sórí ifá. Ẹlòmíì tán bá ní onídìí láti bọfá, tí ifá bá ní ọ bọfá, ẹni tí ń da ìgbésí ayé rẹ láàmú, tó o bá kówó kalẹ̀ tí wọ́n fi bọ́ fi ẹran tí wọ́n fi bọ́ fọfá, ẹni tí ń da ìgbésí ayé rẹ láàmú, ẹ̀mí rẹ̀ tí ń bẹ nínú àwọn ẹran ni wọ́n pa fún ọ. Ifá ní ọ̀sàtọ́nà wọn débi ẹ̀mí burúkú tí ń da, wọ́n pa ẹ̀mí ń dànù, wọ́n fi tún ayé tiẹ̀ ṣe, nítorí òun náà lọ hàn ayé rẹ lémọ̀ lánàá. Sẹ́rù nǹkan bá wọn ọ̀dà fọmọ Yorùbá, àwa múra, àwa ń ṣera wa lọ́tọ̀ọ̀tọ̀, àrònú. Adétúnjì Àdìgún lórí kọ mi lẹ́ẹ̀kan sí, kò ní bàjẹ́ fún gbogbo wa o. Ire o. Adétúnjì ń lọ, ní tó ń padà bọ̀ ń gbà mí, kò ní bàjẹ́ o.
Estate ní Àkóbọ̀ làwà yìí. Gbogbo ọ̀nà tó sì wọ àdúgbò yìí ni ó jẹ́ ọ̀nà lọ́dà, tó sì jẹ́ ọ̀nà tó dáa. Kò sọ́nà tí ò dá ládùúgbò yìí. Láti ìgbà tí wàá wọnú ilé yìí gan, gbogbo ilẹ̀kùn pátá tó wà nínú agbègbè inú ilé ó jẹ́ interlock tó wà nínú compound. Tẹ́ bá wo gbogbo àyíká nílé pátá, gbogbo ẹ̀ ní wọ́n tile, gbogbo ẹ̀ ló wà tile, kò sí ibi kan tí wà tile bẹ́ẹ̀. Tẹ́ bá wo àyíká dáadáa, láti pé sitting room bẹ́ẹ̀ náà la wà yìí. Sitting room la wà yìí. Sitting room tàlẹ̀ wá yìí, tẹ́ bá wò dáadáa, ẹ máa rí AC tí ò kí ń ṣe ẹyọ kan. Ẹ wo àwọn, ẹ rí pé àwọn AC yẹn, AC méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà ní sitting room yìí tó sì fẹ́ dáadáa. Tó yẹ pé mi gbọ́dọ̀ wà nínú yàrá kitchen, ilé ìdáná la wà yìí, kitchen la wà yìí. Refrigerator, microwave, everything. Tó yẹn tí wọ́n á bí téèyàn rí ìmọ̀ kan tẹ́yìn tí wọ́n á bí téèyàn rí, kò sí èyí tí ò ṣiṣẹ́ ní gbogbo ẹ̀. Everything is working perfect. Gbogbo ẹ̀ ló ń ṣe dáadáa. Gbogbo tó wà nínú aláyìíká ẹ̀ ló ń ṣe dáadáa dáadáa. Ẹ rí i pé gbogbo àgbẹ̀ tá a ti ń rìn látàárọ̀, kò sí yàrá tá a wọ̀ tí ó sì AC ń bẹ̀. Gbogbo yàrá yẹn ló dẹ̀ ní wardrobe, gbogbo ẹ̀ ló ní wardrobe. Gbogbo yàrá yẹn pátá ló dẹ̀ ní mattress. Gbogbo ẹ̀ tó wà well equipped. Kò sí nǹkan tẹ́ lẹ́yìn tí nǹkan kò sínú bí lásán ni. Kò sí nǹkan kan téèyàn nílò láti rà lẹ́yìn tí nǹkan kò sínú bí lásán ló kù. Kò sí kó bóyá nǹkan kan láti tó fẹ́ máa ra o, nǹkan kan ló wù wá láṣẹ. Ẹ wò yàrá mi, kò sí bóyá nǹkan kan ló wù wá láṣẹ àbí nǹkan kan la fẹ́ lò láti rà. Ẹ̀rí bẹ̀ bó ṣe mọ́ nigẹ́nigẹ́. Ẹ̀rí yàrá ní This is master bedroom. Kò sí kó bí àwọn kan ní àṣẹ àbí nǹkan ló wù wá láti ẹ wò air condition yẹn. Each bedroom ló ní air condition tiẹ̀ separately lọ́tọ̀ọ̀tọ̀. Kò sí kó bí nǹkan kan ló tún bá ẹ̀ ṣe everything okay.